Aláròye máa wí o.
Wọ́n ti gbé Bobrisky dìgbàdìgbà lọ sílé ìwòsàn o, wọ́n lára ẹ̀ ò yá gidigidi. Kì í ṣe ìròyìn mọ́ pé wọ́n ti fọwọ́ òfin mú gbajúmọ̀ ọmọ jayéjayé ní Idris Okuneye táwọn èèyàn mọ̀ sí Bobrisky lásìkò tó fẹ́ dọ́gbọ́n sáfìlú sílẹ̀ lọ sórílẹ̀‐èdè Benin. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù yìí ni wọ́n gbá a mú. Látìgbà náà ló sì ti wà láhàámọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń wádìí ẹ̀sùn ọ̀daràn, Force Criminal Investigation Department, FCID, Alágbọ̀n nípínlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí níléeṣẹ́ ọlọ́pàá lálágbọ̀n sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè Fálọmọ lẹ́kọ̀ọ́ nígbà tó ń pariwo burúkú burúkú pé igbá àyà ń dòun láhàámọ́ tó wà. Eré làwọn ọlọ́pàá kọ́kọ́ ń pè é nígbà tó ń yíra mọ́lẹ̀ níbi tó wà. Ìgbà tí àlàbọ̀rùn fẹ́ẹ́ dẹ̀wù mọ́ wọn lọ́wọ́ ni wọ́n tó gbàgbọ́ pé lóòótọ́ ni nǹkan ń ṣe é. Kíá ni wọ́n ti gbé ambúláǹsì, ìyẹn mọ́tò tí wọ́n fi máa ń gbé aláìsàn jáde, tí wọ́n sì gbé e lọ sílé ìwòsàn ìjọba tó wà ní Fálọmọ fún ìtọ́jú tó péye. Kí àwọn aráàlú má bàa mọ̀ pé òun ló wà nínú ọkọ̀ náà, ṣe ni wọ́n fi aṣọ kékeré kan bò ó lórí lásìkò tí wọ́n ń gbé e sínú ambúláǹsì náà lọ. A gbọ́ pé ètò ti ń lọ lọ́wọ́ tẹ́lẹ̀ láti gbé e lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń mójútó ẹ̀sùn jìbìtì, Special Fraud Unit, SFU, níbi tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gan wà, kí wọ́n bá lè mójútó. Ṣùgbọ́n nígbà tí àjálù míì dé lójijì ni wọ́n ṣe kúkú sọ pé kí wọ́n kọ́kọ́ gbé e lọ sílé ìwòsàn náà. Ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ni Aláròye gbé ìròyìn ọ̀hún jáde pé àwọn agbófinró orílẹ̀-èdè yìí fọwọ́ òfin mú un lẹ́nu bodè lásìkò tó fẹ́ wọ orílẹ̀-èdè Benin. Ọjọ́ Ajé Monde ló yẹ kó lọ yọjú sáwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, ṣùgbọ́n tó fẹ́ dọ́gbọ́n sáfìlú sílẹ̀ kó tó di pé ọwọ́ tó o. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.